Lẹ́ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́, èyí ni ká ṣe a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sí ẹ̀yìn láti bí ọ̀sẹ̀ 3, 2 sẹ́yìn, pé ká fi mọ̀ bóyá ẹ mọ àwọn nǹkan tá a kọ́. Ǹjẹ́ ẹ lè sọ agboolé márùn ta ló yí agboolé Alémọ nílùú ní agboolé ibi tẹ́ ẹ ti wá nílùú Ẹdẹ, ta ló yí wọn tó yí ipò tó yí agboolé Alémọ po? Agboolé márùn.
Agboolé Jagun Olúkòsì.
Agboolé Jagun Olúkòsì.
Agboolé Jagun Ọ̀gálá.
Agboolé Jagun Ọ̀gálá, ẹ sọ̀rọ̀ sókè.
Agboolé Mábí.
Agboolé Mọ́bí.
Agboolé Alẹ́sìn.
Agboolé Alẹ́sìn.
Agboolé Èrè Ọ̀ṣun.
Agboolé Èrè Ọ̀ṣun. Ó yá, pàtẹ́wọ́ fúnra yín o, ẹ mọ̀ o. Ẹ kárí láì. A wà ń bọ́ síbi ẹ̀kọ́ tá a kọ́ nípa àwọn ìlú Ẹdẹ gangan. Kí ni a pé ó kọ oyè ọba ìlú Ẹdẹ?
Ọba Munirudeen Adésọlá Lawal.
A sọ pé ó kọ ọba Ẹdẹ nìyẹn, ṣùgbọ́n kí lorúkọ oyè, táìtù ọba ìlú Ẹdẹ?
Tìmí tìlú Ẹdẹ.
Tìmí tìlú Ẹdẹ ní táìtù ọba ìlú Ẹdẹ, Tìmí ti ìlú Ẹdẹ. Bọ́ tí bàbá wa tó wà lórí oyè báyìí lẹ pè ní?
Ọba Munirudeen Adésọlá Lawal.
Ọba Mínísà, Ọba Munirudeen Adésọlá Lawal Lámínísà. So àwa ní àwọn bàbá wa mẹ́ta kan ti jẹ ọba síwájú nínú ìtàn tí àkọọ́lẹ̀ wà fún. Àwọn tí wọ́n pẹ̀ jù bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn, ṣùgbọ́n àkọọ́lẹ̀ wà fáwọn mẹ́ta tí wọ́n ti jẹ ọba kí bàbá wa Munirudeen Lámínísà kan tó jẹ ọba. Kí ni àkórúkọ wọn ní sísẹ̀ntẹ̀lé?
Ọba Tìjání Oyèwùsì.
Ọba Tìjání Oyèwùsì.
Ọba Adétóyèsè Láoyè.
Bàbá wa Adétóyèsè Ọláoyè náà. Kí ni ẹnìkẹta wọn?
Ọba Abibu Ọlágúnjú.
Bàbá wa Habib Ọlágúnjú, àgbàfà yanranyanran. Bàbá wa Adétóyèsè Láoyè.